Obìnrin mẹ́fà ló wà láàfin nínú ibi tẹ́ ń wò yẹn. Ẹ lè expect kí ìwà àwọn mẹ́fẹ̀ẹ̀fà kó dọ́gba.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí ẹ sọ ìtẹ́ bá wò wọ́n dáadáa, olórí Adérónkẹ́ yìí.
That is the same thing you are doing, because èyí ṣáà sọ pé ìwà tó ń wù yẹn is a good ìwà, ìyàwó ẹni tó jẹ́ number one ní Nàìjíríà.
Sùúrù, ṣé bẹ́ẹ̀ ti sọ̀rọ̀, jẹ́ kẹ́ ló
No, mo sọ fún yín
Tí ọba bímọ nínú ilé kan náà, ìwà wọn ò lè dọ́gba o.
Àbọ̀dé ní sùkú àlẹ́.
Ah, ẹ̀yin èèyàn, ẹ ti wá gbọ́ nǹkan tí wọ́n sọ nípa olórí Naomi, èyí tó kù ní ọ̀dọ̀ kábíyèsí wa Ọọ̀nìrìṣà. Ẹ wo, ẹ jẹ́ kí n sáré gbé débẹ̀ kẹ́ tí wá gbọ́ nǹkan tí wọ́n sọ nípa wọn, àwọn olórí láàfin.
Correct ara yín, there was no place tí kábíyèsí sọ pé òun bá ní virgin.
Whatever, social media kọ́.
And ẹni sùúrù, ẹ kébì ṣàlàyé fún yín, olórí Naomi was never a virgin nígbà tó pàdé ẹ̀, ó ti fẹ́ẹ̀ do pàǹtà, so stop it.
Ẹ̀yin lẹ́nu ẹ, ó ti fẹ́ẹ̀ tó pa ọkọ tèmi sọ pé ó lè ti tó papọ̀ táwọn tẹ̀ ń sọ yẹn, both Tọ́pẹ́ and actually tẹ̀yìn sọ pé kìíní yẹn, they need to wọ́n láti ṣe bí àwọn tó. I don't have any favourite among them. Mi ò ní favourite bẹ́ẹ̀ yẹn. No, everybody lèmi máa ń love equally, but let me tell you, when you call yourself somebody tó jẹ́ olórí tí gbogbo ìlú gbọ́dọ̀ máa ní kíní bẹ̀ náà, òun nìkan kọ́ ló máa kọ́kọ́ bímọ fún ọ ìtẹ́ ìsọ Ashley. She's not the only one tó máa kọ́kọ́ bímọ fún kábíyèsí now. She's not the only one tó máa tọ́kọ bá máa kọ́kọ́ fẹ́ now, but every comparison ti pọ̀ jù. Ẹ jọ mà. Ẹ jọ mà.
Tínú ẹ dùn pé ẹ̀ṣẹ̀ bímọ ní ká parí
Ẹ sọ̀rọ̀ bí ẹ̀ ń bá wọn gbé níbẹ̀ yẹn ni.
Ah, Jésù.
Ẹ rọra máa sọ̀rọ̀.
Ó ṣe bímọ, ṣé kò ti bímọ rí ni? Ṣé kò ti bímọ rí ni?
Obìnrin máa ní gbogbo wa.
Ẹ̀ẹ̀mẹ̀ ṣé mi sọ fún yín pé mo hate ẹ̀? Mi sọ fún yín pé mo hate ẹ̀. This is ẹbí ò sọ, èmi ò sọ fún yín pé mo hate anybody. Can you listen to me? But they need, obìnrin ní gbogbo wa bí but we need to like accommodate each other.
Kò jẹ́ ká appreciate ẹni tó bímọ for now. Akọ̀ ń dunnú ni.
Madam, bí ṣe ń gbé ọ̀rọ̀ ìkó ló yẹ kẹ́ ẹ ọ̀rọ̀.
Ẹ akọ̀ ń dunnú ni. Ó bímọ rí, kò bímọ rí, kò kàn wá.
Báwo ṣe fẹ́ gbé?
Ẹni sùúrù.
Akọ̀ ń dunnú kó bímọ ni.
Àkọ́kọ́ wa But èmi sọ fún yín ni pé ẹni tó bímọ yìí, she's a calmness, and olórí Ronke, she's too calm too. Nǹkan tèmi máa sọ fún yín nìyẹn, and that is gbogbo wọn gbọ́dọ̀ learn it from them, because ẹni tó bá fẹ́ dúró níbi tó bá sọ pé olórí
Ẹ á sọ pé wọn calm now. Mi ibi tẹ́ ń lọ gangan yé wa gan.
Ibi tẹ́ ẹ lọ báwo bí báwo lẹ ṣe lọ bí tó yẹ yín? Èmi sọ fún yín ni pé this is Mariam.
Ibi tẹ́ ń lọ gangan kò yé wa. Ẹ ń sọ̀rọ̀ ọjà, ẹ ń gbé ohùn yẹn le jù bí ìgbà tó bá pé there is something
Mariam. Àjà àjà. Mariam, àwọn tó sọ pé kinní kan ni Mariam, olórí Mariam. Ẹ jẹ́ kémi sọ̀rọ̀, ṣe bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ látàárọ̀, unique àbí kí ló dé? Ẹ jẹ́ sọ̀rọ̀. Mariam.
Kò sẹ́ni tó máa ń jà o. Ẹ kàn calm, ẹ rọra explain.
Ẹ bọ́ọ̀sì, ẹ jọ, torí Ọlọ́run ìjà. Mariam, olórí Mariam, she's very calm and she shows the example of leadership. When you want to lead somebody, you will show the example of leadership, so anybody that is coming after you, they will learn from you. They will emulate whatever you are doing. This is husband of so many women. Kì í ṣe husband of me, kì í ṣe husband of ẹnìkan, but ó belongs to so many women, and we don't need to be coming out and be constitute nuisance because we want to prove that ọkọ mi ni, it's only ọkọ mi. No, it's not like that.
Ló wá ń ṣe everybody kàn bí happy kò bímọ ni, kò sẹ́ni tó ń sọ pé ọkọ mi, ọkọ mi.
Mi No, ó ní nǹkan tí mo ṣé ti ẹ Mariam ni mo sọ, mi ì sọ tí ọkọ mi ì sọ pé kí ni à ń sọ tẹ́lẹ̀ pé àwọn kan ṣèbí gbogbo yín náà lẹ́yìn sọ pé tó bí gbé kíní kan.
Sọ pé Mariam tẹ gbogbo àwọn olórí, àwọn tó ń ṣe wọ́n wọ́n.
Àwọn tó ń ṣe wọ́nàwọ́nà ni mò ń sọ. I'm not talking about olórí Mariam. Olórí Mariam, she's very calm. I'm talking about àwọn tó máa ń ṣe wọ́nàwọ́nà. They need to behave. That is the only thing tẹ́mi fẹ́ sọ. They need to go and behave.
Mummy.
Mummy ẹ.
Ẹ mummy Júù mò ń bá sọ̀rọ̀.
Ẹ mo ń gbọ́ yín.
Ṣé ẹ rí ilé ayé yìí? Èèyàn ò lè hùwà bákan náà. Obìnrin mẹ́fà ló wà láàfin nínú ibi tẹ́ ń wò yẹn. Ẹ lè expect kí ìwà àwọn mẹ́fẹ̀ẹ̀fà kó dọ́gba.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí ẹ sọ ìtẹ́ bá wò wọ́n dáadáa, olórí Adérónkẹ́ yìí.
That is the same thing you are doing, because èyí ṣáà sọ pé ìwà tó ń wù yẹn is a good ìwà, ìyàwó ẹni tó jẹ́ number one ní Nàìjíríà.
Sùúrù, ṣé bẹ́ẹ̀ ti sọ̀rọ̀, jẹ́ kẹ́ ló
No, mo sọ fún yín
Tí ọba bímọ nínú ilé kan náà, ìwà wọn ò lè dọ́gba o.
Àbọ̀dé ní sùkú àlẹ́, because when you are leading somewhere
Ọmọ téèyàn bí
Mummy.
Bọ́ọ̀sì àbí kí lẹ̀ ń jẹ́? Ṣé bọ́ọ̀sì lẹ̀ ń jẹ́ ni? When you head somewhere, you have to go and ṣé bọ́ọ̀sì lẹ̀ ń jẹ́ mà?
Ẹ̀yin dẹ̀ ní boss lórúkọ yín o. That means you are the leader. Anybody tó bá ń jẹ́ boss, ọ̀gá pátápátá ni.
A ti sọ pé Tóbi máa ń ṣe wọ́n wọ̀n, ẹ ti understand. Ṣé mo pé kò sí kéèyàn wà láyé, ẹ máa mọ̀ wá
Ṣé tiẹ̀ wá rí, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín mà, Tóbi ò ṣe wọ́nranwọ̀nran tó àwọn méjì kan yẹn. Tóbi kò lè kọ episode láti ọ̀la dé ọ̀túnla. Ó lè kọ àwọn English yẹn tí ò make sense, torí tó àwọn English tó ẹ pé ẹ kò wá rí ẹ̀ rí.
Kí ló dé tí ò kì í fẹ́ káwọn olórí tó kù gbé ọmọ yẹn?
Èmi ò side ẹ. That's her own cup of tea. She should go and drink it. That's her own cup of tea. But anybody, Unique, I'm not gonna agree with you so far you don't agree with me. Anybody that want to lead the country, if tó bá fẹ́ jẹ́ olórí, tó bá jẹ́ ìyàwó olórí, go and learn how to behave. Aunty boss, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún.
Sọ yẹn, ṣẹ́rí, ó yẹ kí àwọn olórí yẹn Ọba yẹn ní respect.
Go and learn.
Wọn ò fún ọba yẹn ní respect.
Respect. Wọ́n ti lè jà jù.
Anywhere.
Àǹtí Júmi, bí ọ̀ràn wo? Àǹtí Júmi.
They need to go and learn. They need to, aunty boss, mo ń gbọ́ yín mà. They need to go and learn.
Àwọn ṣé wọn pé èèyàn téèyàn bá láìpẹ́, èèyàn máa ń wò. Èèyàn kì í wo ẹni tó ṣe wọ́n wọn bí ọ̀ràn.
Èmi ò like anybody. Ẹ jẹ́ kí n sọ fún yín mà. I love every each one of them as a whole. I love my fellow women. I don't hate anybody. If you know me, I don't hate. But when I see something that Yeah, but let me tell you, but when I see something I don't like, I will let you know.
No, we are not talking about it. We are just talking about.
I don't hide my feelings.
Yeah, that is very good. Yeah.
I'm a kind of that person. I don't hide my feelings. But I'm not going to say I have a favorite. So far, I love Olori Naomi Ngbai. She's not my. She can I can like you or not. Nígbà tó pé òun nìkan. But everybody as well, I love them. I cherish them. But when you put them, they put you in the highest skinny to the core. You have to go and learn how to behave.
Auntie Jumi, do you know that I always think every one of them are very calm? Ẹ mọ̀ torí mi ò bá wọn gbé, so I'm just seeing them from far.
Ẹ ṣe rí drama àwọn kan. Àwọn kan wà tẹ́ English tí ìyá Unique yìí save yìí. English she can. Oh my God. Ẹ wọ ẹjọ́ nítorí Ọlọ́run, I'm done. I'm done. I'm done.
Ẹ má lọ, ẹ tó bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ lọ.
No, nǹkan tí mò ń sọ ni pé I'm not fighting, but let me tell you, because you don't want to listen to me, Unique, I'm not gonna listen to you.
No, mommy,
Don't no, like, don't deceive each other. I wá bíbá láti wá lẹ́ni when you are in up up there, especially kí ọkọ ẹ̀gbọ́n ó jẹ́ olórí councillor, you have to learn how to behave.
Ẹ understand the tí mò ń sọ. Ẹ understand.
You have to learn how to behave, especially gbogbo ojú ló ń wò wọ́n, all eyes on them, all eyes on them.
Auntie Jumi, what about the one tó bí ọkùnrin recently?
Èwo?
Tó bí ọkùnrin recently.
Ìyẹn gangan ni olórí pé that's my only husband. She believes that àwọn tó kù, because of the whatever she's doing, she believes that àwọn tó kù, they are jẹ sáré wá ni wọ́n. She you understand nǹkan tí mo sọ, boy, Miss Boss mi ìwọ̀n bóyá you understand.
Now I get, because I saw her ó ṣe kìíní lẹ́nujọ́ mẹ́ta tó ń, I always say her tó máa
Ṣé get She believed that àwọn tó kù àjèjì ni wọ́n, because I don't know if she belongs to there. I don't know. I'm not trying to bring any fellow name down.
And I always say àwọn máa ń fẹ́ fi ọmọ ẹ̀ yẹn pé bíi pé ọmọ yẹn nìkan ló dàbò relate pẹ̀lú ọba.
Òun ló jọ Kàǹtẹ́ bá dẹ̀ fẹ́ rí picture ọmọ ọmọ ẹ ti rí i pé this is the ọmọ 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 tó jọ wọ́n tá a sì rí tó sì jọ kábíyèsí ẹni tàdékà ní káwò. You can see it. But
Ọmọ lady tẹ́ ń sọ yìí náà jọ bàbá.
Bẹ́ẹ̀ náà ni bóyá àrọ ọmọ wọn ẹ̀yin á ti mọ̀ yín, ẹ ti wá nítorí ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ ni mo ti ń wà sálẹ̀ tí mo ti ń wò yìí, á ti mọ ibi tẹ́ ẹ ti wá, tẹ́ ẹ ti sọ fún àǹtí Àjẹkẹ́ pé à ń lọ Èkìtì, tẹ́ fẹ́ máa sọ̀rọ̀ bíi pé kínní. That's when I was like, I want her to bring me up láti takò nǹkan tẹ́ ẹ sọ pé
Lọ ni.
Ẹni sùúrù.
Ẹ á ti mọ̀ pé ẹ fẹ́ ṣọ̀tẹ̀ ni á dẹ̀ ń lọ. When we are in Nigeria, we are going.
Ṣáà wá ní lọ ni, ṣáà ní lọ kó mọ ni.
A ní a máa lọ, àwa tá a jẹ́ ti Mariam, à ń lọ, à ń lọ. À ń lọ.
Ọmọ sì pọ̀ tó máa wọlé bàbá. So ẹ má
A sì ń lọ, à ń lọ bá olórí Mariam láti jọ a woman of 40, almost 50 years old. À ń lọ bá a ṣe kínní.
Ọlá alẹ́.
À ń lọ bá yayọ̀, ẹ tó bá fẹ́ yayọ̀, à ń lọ bá ọmọ yayọ̀, à ń lọ bó lórí ìyá ara ẹ̀ Mariam yayọ̀ tí wá ní. À ń lọ bá wọn yayọ̀. Olórí Rónkẹ́ ti dàgbà, but Ọlọ́run máa fún wọn lẹ́nu tó fi ń lékè.
Ọlọ́run máa dá
Ẹ jẹ́ sọ fún yẹn tẹ́ ẹ sọ pé kinní kan, ẹ lọ bá wọn sọ̀rọ̀. Ẹ tó bá máa lead iṣẹ́ ń gbọ́ mi, wọn kì í ṣe wọ́nrọ̀wọ̀rọ̀. That is my own.
Ẹ ṣóun ló wá ń lead ni? Ṣóun ló ń lead ni?
Àwọn tó ń sọ náà, mo ń sọ ní pé ẹni tó bá wà ní anybody of them, they need to be, you understand.
What I'm saying, boss? You cannot be like, "Oh, it's only me." Ẹnìkan ò kì í jẹ́ kí ìlú fẹ̀. Ìlú is belongs to everybody.
Sorry, I think they marry Olori Mariam before her.
Huh? Yeah, Olórí Mariam wọ́n fẹ́.
Hey, wọ́n ti fún wa wọ́n ní kí la tún ṣe? Keep your life engaging tell me.
Ẹ ẹ unique yìí, mo mọ̀ wọ́n, mo ti ta látà.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ẹ tún mọ̀ mí kù. Ẹ tún mọ̀ mí.
Mo ní mo ẹ.
Ẹ bá wa power tap, ẹ power tap o, ẹ bá wa power tap.
Àtijọ́ àṣàlẹ̀ tí mo wà ni mo ti ń wá láti wá bá wọn lókè.
Kí ló ṣẹlẹ̀?
Mo mọ̀ wá bá wọn lókè.
Kí ló ṣẹlẹ̀?
Torí ẹ ti mọ̀ pé àwọn wà bí àwọn tí English ọ̀dọ́ yìí ni wọ́n, ẹ ti mọ̀ wọ́n.
Kò matter, kò matter. Ṣe rí nǹkan tó wà níbẹ̀ ni pé, ṣe mọ̀, you are part of us here. Ẹ Aunty Jumi, ẹ kàn máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé nǹkan báyìí. Ah, mo ti sáré.
Ṣé ló gún step ni?
Ẹ.
Ẹ lọ gún step.
Mo lọ ṣe tíì, mo lọ ṣe tíì, mo lọ ṣe tíì.
Wọ́n lọ ṣọwọ́ kan pẹ̀lú ọkùnrin mi sáré yọ̀.
They said, "I like this woman talking. The Folashade chief is saying my husband, my husband, instead of using our husband." Okay. Wọ́n ní Ṣadé máa sọ my husband, my husband.
Ó ti believe pé nǹkan tèmi sọ ni pé the kábíyèsí belongs to every woman. Ọkọ tó máa sá my husband iṣẹ́ kékeré kàkà kékeré, nǹkan tá à ń sọ nìyẹn.
Ẹ ṣe husband ti yín ni, ṣe husband yẹn ni. Husband ti yín ni.
Ẹ mọ̀ bóyá kábíyèsí wa ní ọdún Amẹ́ríkà.
Ọkọ mi, ọkọ mi.
I know But what I'm saying is like, Aunty Ajoke, when you belong to the society of people that this man belongs to, so many women.
Olórí láàfin.
This is not jẹ́ kí n sọ Yeah.
Ọkọ wa ló máa ń lò ọkọ wa.
And this is ẹni tí tá a bá máa ṣọ àwọn tó máa tí a bá sọ pé nísìn a lè sọ ní ilẹ̀ Yorùbá pé ọkùnrin tó bá tóbìnrin bá kọ́kọ́ fẹ́ pé ọkọ tó kọ́kọ́ bímọ fún, a lè mú olórí Naomi àti olórí na àwọn tó ti bí gbogbo àwọn ọmọ àgbàlagbà yẹn tó pé first ọmọ fún wọn àti olórí Mariam tó ẹ̀ṣẹ̀ bí àkọ́bí, a lè mú ọbẹ̀ ká tó ẹ̀ṣẹ̀ wá mẹ́yìn tẹ̀ ń sáré lé ọkọ.
Tóbi, Tóbi, Tóbi too. That's her first child.
Tóbi ti bímọ rí, Tóbi ti bímọ rí.
Wọ́n ló ti bímọ rí, èmi ò mọ̀, I don't know.
Really?
Èmi ò mọ̀ o.
Wọ́n ló ti ó ti bímọ rí.
Ní kíní ẹ̀ wá pọ̀ bẹ́ẹ̀ yẹn. Ah,
Àwọn yẹn.
Ẹ ṣọ́
Ẹ mọ̀ pé Oǹdó Oǹdó ní Tóbi, Oǹdó ní Tóbi, ẹ mọ̀
Àwọn fashion.
ló bímọ rí.
Ẹ má bí o, ẹ má bú o.
Tóbi ò bímọ rí o. Tọ́pẹ́ ló bímọ, Tọ́pẹ́ ti bímọ rí.
The other lady yẹn ló bímọ rí.
Tọ́pẹ́ ló ti bímọ rí, Tọ́pẹ́.
Gbogbo tá à ń sọ
Èyí tẹ̀ sọ pé English yẹn ló
Pé Tóbi tóbi bèjì yẹn ò bímọ rí o.
ti Kò tó nǹkan.
Àǹtí Sister Jumi, girl tẹ sọ pé my husband, my husband yẹn ló ti bímọ rí.
Ó ti bímọ rí.
Ṣé pé Tóbi ò bímọ rí?
Sure, but fashion kìíní Tóbi.
Àǹtí Àjọkẹ́, ẹ̀gbọ́n, ṣé kò bímọ rí? Ẹ kó mọ gbogbo ẹ̀.
Bímọ rí, ọmọ kékeré ni Tóbi náà.
Ṣé mo bá yín gbé palace?
Model.
Ẹgbọ́n, Tóbi ò bímọ rí.
Wọ́n ní kò ìbímọ rí, mi mọ̀, but I don't know honestly. Àwọn kan ló ti bímọ rí, àwọn kan ní kò ìbímọ rí.
Ẹ àwọn yẹn mẹ́ta yẹn la lè kà, but my husband ara àwọn àti cup of tea, àwọn àbí àwọn àtijọba Àjọkẹ́ cup of tea yìí, ẹ ní ìdá àti lọ sit down kẹ lọ wábì kan jókòó sí.
Ló wá ṣẹlẹ̀
Ah, ah.
Congratulations olórí ráwọn bí unique ṣe sọ, wọ́n wá ṣọ̀tẹ̀ ni wọ́n wá sọ pé àti Àjọkẹ́ ṣe ń lọ Ifẹ̀, ṣé wọ́n wá bẹ̀rẹ̀ sí sí èdè.
Ẹ wọ́n béèrè pé ṣé máa lọ fẹ́, wọn ò ṣe nǹkan kan tó bad now.
Èmi náà sọ fún ọ pé ṣé wọ́n á lọ Ifẹ̀.
Ẹyẹ àǹtí Yumi, ẹyẹ kì í gbọ́rọ̀ unique, ẹ fẹ́ sọ nǹkan kan, ó yẹ ẹ sọ nǹkan kan mà, ẹ sọ nǹkan kan mà.
Ẹ jẹ́ kí n bọ́lẹ̀, mi ò wá, èmi ò wá fìjà wá torí mi ò bá wọn gbé.
Ok, tó ń bá yín jà ní, kò sẹ́ni tó ń bá yín jà, ẹ sọ̀rọ̀.
Tí Kò sẹ́ni tó
Bá yín jà, ó ń ṣeré ni.
Wọ́n ń ṣe yẹ̀yẹ́ ni, ó yá, ẹ sọ̀rọ̀.
Torí wọn kàn pé wọlé ẹni tẹ́tẹ́ ẹ̀hẹ́n.
Wọ́n ń ṣe yẹ̀yẹ́ ni.
Ti lágbára ju tèmi, mi ìdẹ̀lẹ̀ wá débi ọ̀rọ̀ ọlọ́ràn.
À ń jà ń bíbá ẹ mọ́mí unique, ẹ sọ̀rọ̀. Ẹ mọ nǹkan tá a máa ẹ jẹ́ kí n kọrin fún yín. Èké la wá ṣe, a ò bá ti já wá o. Èké la wá ṣe, èké la wá ṣe, a ò bá ti já wá o. Ṣé ti yé yín? Èké la wá ṣe ń bí ó yẹ go on.
Àǹtí Àǹtí Àjọkẹ́, gbogbo wa la mọ̀ pé nǹkan téèyàn bá ti rí lórí ayélujára, àwa èèyàn máa ń gbẹ́nu sí.
Yes, sir. Yes, sir. Bẹ́ẹ̀ ni mà.
Ṣùgbọ́n èmi fẹ́ ká máa ṣe gbogbo nǹkan tá a bá ń ṣe, ká máa ṣe tọ̀wọ̀tọ̀wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sí Ilé yìí, ilé tó tóbi jù ní gbogbo ilẹ̀ adúláwọ̀ ní ilé tí à ń sọ̀rọ̀ yìí.
Àtàkùrẹ́ àtàkùrẹ́. Yorùbá ni.
Kì í ṣe ilé tá a gbúdọ̀ máa fi
Peter.
Àbí ká máa ṣe bí ẹni pé ohun wa le, àbí ká máa jà. Kò sẹ́ni kankan tó family àwọn púpọ̀ yìí nínú gbogbo wa. A gbọ́dọ̀ respect bàbá yẹn. Obìnrin mẹ́fà ló wà láàfin tẹ̀ ń sọ yẹn. Ẹ lè expect kí wọ́n àwọn mẹ́fẹ̀ẹ̀fà kó dọ́gba.
Bẹ́ẹ̀ ni, àwọn míì máa ní ìwà jàgídíjàgan, àwọn míì máa ní quiet life, àwọn.
Exposure
Bẹ́ẹ̀ ti pé oríṣiríṣi inú ọgbà yẹn.
Kí lẹ́yìn mà?
Exposure oníkálukú yàtọ̀. Hello ma, exposure oníkálukú yàtọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ọjọ́ orí oníkálukú yàtọ̀. Ọgbọ́n tó oníkálukú ní yàtọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ máa rí obìnrin míì báyìí, ẹ máa rí obìnrin míì, kò ní ju ọmọ 30, 20 years lọ. The way bó ṣe lè hùwà nílé ọkọ ẹ̀, ọmọ 30, 40 years ní ò lè
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé kábíyèsí tó wá sọ níjọ́ ẹ̀, wọ́n ní pé olórí Fọláṣadé ń ṣe birthday, wọ́n tún kí wọ́n wá ní pé ọ̀gbá gidi ni o pé.
Bàbá yẹn, kò sí ibi tí bàbá yẹn ti dúró látijọ́ tí bàbá yẹn ti kó àwọn ìyàwó yẹn jọ síbẹ̀ yẹn. Kò sí ibi tí bàbá yẹn ti dúró rí tó ti disrespect anybody nínú wọn. Láti tó ti sọ yìí, tó ti ṣẹ̀ṣẹ̀ pé lé tí gbogbo wọn bá ń ṣe bẹ́ẹ̀ á celebrate.
Bẹ́ẹ̀ ni.
Òun ló máa mọ̀ nínú ara ẹ̀. Ìgbà ní ilé wa ó kì í ṣe èyí, ṣé bí gbogbo wa ń sìn tá a bá ń ṣe ìnáwó, ṣé yáà lè dé, kò lè dé stage kan lójú agbo kó sún wa, kójú wa change, ká lọ rẹ̀ wá láìsí dá ìsẹ́ni kankan tó ń bá wa jà.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Táwọn blogger bá ti capture bẹ̀ yẹn, àwọn èèyàn sọ̀rọ̀ sí síbẹ̀.
Wá wá mú. It's very wise, yeah, I know.
Bàbá ò ṣe, bàbá ò ṣe pé bàbá ò ṣàwo. Bí bàbá yẹn ṣe wà yẹn, tí kò bá ń ṣe pé party bá di pé ó rọ́ọ̀lù, ó lọ́lù tó yẹ pé ibẹ̀ fá gágá, ẹ lè rí kí ó jókòó pẹ̀lú àwọn ìfún. Nígbà tí Naomi wà láyé, ẹ tó wà ní ọ̀dọ̀ ẹ̀, ọmọ ọlọ́mọ máa wà láyé títí dọ̀la, nígbà tí títí dọ̀yẹ ọjọ́ ogbó, ìgbà tó ṣì wà ní ààfin lọ́dọ̀ bàbá yẹn, tí wọ́n bá jókòó sí orí three seater náà máa ń jókòó, lady yẹn máa jókòó sí ẹ̀jì bí bàbá máa jókòó sí ẹ̀jì bí ni wọn. Aṣọ tí bàbá yẹn ń wọ̀ ń ṣe aṣọ tó gbọ́dọ̀ máa wọ́ èèyàn lára.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Kábíyèsí is just an humble king.
Pọ̀ níbẹ̀ so tó bá jókòó ẹ̀, tó bá ta kété, kò ń ṣe pé bóyá torí pé kò láìka obìnrin yẹn. Kò sí obìnrin tó lè force ara ẹ̀ sí ọkùnrin tó òun tí ò bá nífẹ̀ẹ́.
Fọlá the Lord, nobody is speaking down.
Kò sí bó ṣe lè ṣe tó.
Even kó kí èrò pọ̀ jù bẹ́ẹ̀ lọ gan, àwọn tó ń tẹ̀lé wọn ò ní jẹ́ kọ́rùn èèyàn súnmọ́ wọn.
Ó nífẹ̀ẹ́ wọn, ló kó wọn jọ. Ṣó ti yé yín? But ìwà tábà wá, èmi lójú tèmi ń tèmi, èmi ò rí ìwà kankan tẹ́nì kankan ń wù nínú wọn tó ṣe kinní, torí èmi kọ́ ni mò ń bá wọn gbé. A kàn ń rí wọn lójú
Ẹ mọ̀ nǹkan, let's just direct all our speaking about anything to the good one from Mariam today. Mommy, Mommy, a ti gbọ́ mommy, a ti gbọ́ mọ́ sí.
Ilé tó ní agbára ni.
Ayọ̀ ọmọ là ń yọ̀ lónìí.
Ẹ jẹ́ ayọ̀ ọmọ.
Lọ́jọ́
Ẹ kúrò bẹ́ẹ̀ iná lẹ, ẹ má sọ ọmọ, ẹ má sọ ọmọ, ẹ mẹ́nu kúrò bẹ́ẹ̀.
Mọ́mísí, mọ́mísí, ẹ jẹ́ ká ṣe ayọ̀ ọmọ là ń yọ̀.
Ẹ má sọ ọmọ.
Ayọ̀ ọmọ là ń yọ̀.
Ayọ̀ ọmọ là ń yọ̀ lẹ́nu. Olórí Mariam, ṣẹ́mọ̀?
Ọdún mi tí mi ò sí lébà ní ìbádẹ́fẹ̀.
Sister Jimmy, Sister Jimmy, ẹni sọ̀rọ̀ kì í sáré ṣàlàyé kankan. Ṣẹ́yìn most people lẹ́yìn wọ́n sọ̀rọ̀ olórí Mariam, ṣẹ́mọ̀ kéèyàn máa sọ̀rọ̀ àwọn ìwà tí wọ́n rí in her, you understand? People are talking about the way she's so humble, she's this, she's that. Everyone, ṣẹ́mọ̀, wọ́n á rí nǹkan kan sọ nípa èèyàn. Ṣó ti yé yín? Mummy wa Unique, and I believe that you know them better, maybe if you are from Ife, but I'm telling you, I have never met any of them before, but mo ní àwọn tó máa ń ṣèké fún mi. Ma, Momsy Unique.
I said I don't know them.
You don't know them either. Okay.
I talk based on what social
On what you see on ahead. And believe me, on social media, if you see the composure from the
And that is why I cannot side any take side.
Any of them. I understand. No, we are not even about taking sides tonight. Please, let's just talk about the positive things that we have seen in this Olori tó ṣẹ̀ bímọ yìí. Let's talk about it. And you said something reasonable that you made us to understand pé because everybody has seen pé bí kábíyèsí ṣe ń yọ ayọ̀ ọmọ yìí, bí ìgbà tó kọ́kọ́ bí Adéníkáwò ni. Àwa náà ti sọ kẹ́ tó dé gbàtẹ́lẹ̀ sọ ẹ fún ẹ enlighten wa reason tó fi ṣe bẹ́ẹ̀, wípé torí pé ipò tí olórí Mariam wà, pé bó ṣe máa tẹ tó bá kọ́ bímọ, tó bá bímọ nínú ipò yẹn as Yèyélúà, bó ṣe máa ń ṣe wọ́n nìyẹn, which we really appreciate, and let me applaud you for that. Ṣe understand? It's just what people are saying pé ah, bínú kábíyèsí ti dùn bí ìgbà tí Naomi bímọ, bẹ́ẹ̀ ni wọ́n ń jó, wọ́n ń yọ̀ bí ìgbà tẹ́pẹ́ lómi ò tí ì bímọ fún wọn ni. Ṣe understand? So, and people are now talking about Olórí Mariam herself, ma.
Àǹtí Àjọkẹ́.
Yes, ma.
Ẹ̀yin kan wò pé inú bàbá yẹn ń dùn mí.
Bó ṣe ń jó níbẹ̀ yẹn, mọ̀ so many things tó ń rò ní. Á rò lọ sọ́tún, rò lọ sósì ká àwọn ọmọ ló ń yí lura wọn nínú ààfin, ìbejì fún lélẹ́yìí.
Inú wọn tiẹ̀ fi yàtọ̀ lẹ́nu, ó tiẹ̀ ẹ̀ ṣe láwọn ọmọ yẹn, inú wọn dùn because olórí Mariam, she's working in the Lord. Inú wọn dùn yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀.
Ó yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀ ju ti Naomi lọ. Ẹ má fi mọ́ra wọn.
Ó yàtọ̀ ju gbogbo èèyàn lọ.
Bàbá òjò ńgbà tí Naomi tó báyìí.
Ó yàtọ̀, ó yàtọ̀. Ẹja àsòtọ̀rọ̀, ó yàtọ̀, wọn ò ro kankan, ó yàtọ̀.
Ah, Jésù, ibo lẹ ti rí woman yìí?
Bàbá tiẹ̀ ìjókòó kan tó yẹ.
Inú wọn dùn. Anyway, nǹkan tá gbogbo wa ń sọ náà, nǹkan ayọ̀ náà ni gbogbo wa ń yọ̀ sí. Ṣó ti yé yín? Nǹkan ayọ̀ ni, inú gbogbo wa ń dùn ní ṣe pé tí inú èèyàn bá ti dùn jù, àǹtí Júmi, wàhálà wọn pọ̀ lálẹ́ yìí. Olórí láàfin, ó dàbí fẹ́ sọ nǹkan kan mà. Olórí láàfin, olórí láàfin, olórí láàfin, wọ́n ti lọ dóko.
Àǹtí Júmi ti lé wọn lọ.
Ní olórí láàfin ti lọ dóko. No, àǹtí Unique ni olórí àti olórí ń jà mímọ nǹkan tó àwọn àti Unique ló ń jà. Olórí láàfin, olórí láàfin, olórí láàfin ti lọ dóko. Jẹ́ ń gbé wọn bọ́lẹ̀, jẹ́ ń lọ gbé wọn bọ́lẹ̀. Olórí láàfin, tẹ́ bá ti dóko tán, kẹ́ padà wá. Wọ́n lọ dóko. Oya, next person. Next person.
Àti Àjọkẹ́, ẹ má mí ìsinmi mọ́ o. Tẹ́wọ̀n kémi àti kí n fẹ́ yẹn.
Ẹ má jà ń bí, ẹ mọ̀ pé èyí gangan lẹni ilé ẹ tí wàá ń jà.
Ó yàtọ̀, ṣé kí n má sọ tọrọ ni? Èmi máa sọ tọrọ náà.
Àǹtí Kem SGG, Kem SGG, please, ẹ mọ̀ gbogbo yẹn kò wá bí ẹ tí ẹ bá mi power tap, ẹ ra gift, ẹ help condition mi, ẹ power tap, ẹ ra gift, ẹ lé àwọn.
Tó ní láti join. Tó suspend kìíní ni ẹ power tap, ẹ power tap. Ẹ jẹ́ ká jọ fún lórí Naomi, àwọn lórí Mariam.
Olórí Mariam ló bímọ. Ẹ ra gift fún mi kí n lè rówó ra gift fún wọn.
A fẹ́ lọ fún owó ticket.
Ẹ jọ, mo nídìí owó láti ra ticket láti lọ kí olórí Mariam. Ẹ ṣàánú mi, ẹ má ṣàwọn sí mi. Ẹni máa bímọ dandan ní dandan kó yọ̀ fọlọ́mọ, ìjó ọlọ́mọ, ọlọ́mọ ló láyé o, ọ̀gọ̀dọ̀ aṣọ láyé. Gbogbo wa lọ́lọ́run máa ṣọmọ fún àtẹni tó ń wojú ọmọ lórúkọ Jésù.
I'm happy for her o. That lady, she's up almost 50. Ah ah. Ẹ jẹ́ ká ti ẹni ìbò jẹ́ kí kábíyèsí gan kọ́ máa forí rìn wípé a woman of 50.
She's not 50, she's 42, she's 40 something, she's not 50.
Ẹ wọ́n ní almost, àǹtí Àjọkẹ́, almost. Ó dẹ̀ ti, ẹ jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún yín. Ó dẹ̀ ti lọ́kọ rí nìkan, kò bímọ. Ẹ wò pé kábíyèsí pé wọ́n tún la èèyàn kan ní àgọ̀. Kí lẹ̀ ń sọ yìí? Àìṣe pride o. Kábíyèsí, tó bá ti dọ̀là báyìí, kẹ́ ẹ tún bẹ̀rẹ̀ jó, kẹ́ ẹ máa jó káàkiri gbogbo ìlú.
Bóyá ilẹ̀ fún lọ́kọ rí ni, kò tiẹ̀ yé mi.
Olúwa ṣàánú wa.
Àǹtí Àjọkẹ́, bí òní rí, Ọlọ́run ṣàṣe látọ̀rọ̀ kábíyèsí wa.
Gbogbo ẹ̀.
Kem SGG, ṣe fẹ́ sọ̀rọ̀?
Àdúpẹ́.
CCTV láti
Àǹtí Àjọkẹ́, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kọ́ ẹ̀ mà.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé, ẹ
Ẹ kúrọ̀lẹ́ mà. Akọ ayọ̀ ọmọ.
Nǹkan tí everybody ti sọ, ṣé àlàáfíà ni everybody?
Àdúpẹ́.
It's been joyful and everyone is happy and all that. We are all happy for Mariam. For me, I just love the lady, and I like the fact that when Olori Naomi left, the next person that came in was someone that is Olori Miriam, because she came in with maturity.
God bless you.
She came in with, she came in with that, I'm looking, I was so pleased that it wasn't someone that is, wiri wiri kati kati.
Wọ́n gbé wọlé.
It was someone that befitted that position, that at that time it was needed, that was the person that was needed at that time for that role at the time that all that was going on, or for Oni. So I know a lot of people were very happy about that, even though we were sad that Olori Naomi left and all that.
Left.
But we were happy that someone that came in was more matured, someone that carried herself very well.
God bless you.
That was the thing for me, because the way she carried herself. And it's one of those things. People were saying, "Oh, she's old, she's kiniko, kiniko." So I expect we pé kó jẹ́ pé Ọmọ kékeré kan náà máa lọ gbé wá tó tí o even though we all loved Queen Naomi, the way she carried herself, and I think one of the things people look at is the way you carry yourself. Everybody has their own aura and all that. But there's more. It's very deep. When people look at you, they really look deep to see the title, the position, the way you are handling that. And I think so far so good. She has handled it very well. And I think Oni is very pleased. And you can see when she goes out with Oni, and Queen Aderonke as well. And I mean, I have the very soft spot for Olori Aderonke. I call her the Olori Aladire.
Ìyá Aládìrẹ.
Aladire. Not that I condemn the rest of them. Everybody has their position and what they do. And which is good because everyone has their own unique title and what they carry and what they are doing in there. I'm sure from your last episode, Teshi, T, we were all complaining because I remember I was typing a lot about it. We were all critical of all of them. The some not all of them.
Okay, yeah, the way they behave out there.
And I think they have changed, and that's why I typed in there that we shouldn't be so critical of them because I've seen some changes in them.
God bless you. You are right, sis.
That We were even saying that they should go and learn from, they should go and learn from Olori Tejuosho's The Olori Tejuosho's wives, the way the three of them goes out, those mamas, ah, they are beautiful, they're still in their, they should go and learn from them.
wives.
But for me, I think I've seen them lately that they have changed from all the behaviors from the past. They now carry themselves very well, and all that. So we have to give it to them, to that, Because I think, now that they see what they carry, it's not just a joke or anything.
Thank you.
They can be wives. Wọ́n lè pè wọ́n lólórí, but
Àwọn olórí Jàfó náà, ẹ lè ráwọn ìyàwó ẹ̀ kan ṣe wọ́n ràn wọ́n kátẹ̀ lọ́mọ tara tẹ́lẹ̀.
Especially now pé ah, Yorùbá, pé èèyàn láti carry ara èèyàn dáadáa, sí position. Even téèyàn tó bá tí wọn bá jẹ́ ìyàwó ọba, téèyàn bá jẹ́ ìyàwó fún ọkọ èèyàn, pride èèyàn ni fún ọkọ èèyàn, to carry yourself very well and all that. And that's why I said we shouldn't be that critical of them because all of them have what they represent with Oni. We can't judge them that much. Ọkọ ọkọ ìyàwó ni wọ́n jẹ́ fún bàbá wa.
Thank you. Bẹ́ẹ̀ni.
That's the way we have to look at them.
God bless you, sis.
So, but many congratulations to the Oni's Palace, to Ile-Ife and all that.
Thank you.
I'm very happy for her that at that age she's able to do it.
Oh, thank you so much.
And to the lady and to the woman that tí wọ́n wá tí Máa ṣe fún yín.
Tó ń wojú Ọlọ́run.
Tó ń wojú Ọlọ́run, Ọlọ́run máa ṣe fún yín lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Kò sẹ́ni tọ́lọ́run ò ní ṣe fún.
Àmín o, àmín.
So ẹ má worry. Bí gbogbo èèyàn ti ṣe ṣe àdúrà yẹn, ó ti mọ yín lágbára Jésù.
God will do it. Àmín Jésù.
That's just what I have to say.
Thank you.
Thank you so much for Àǹtí Àjọkẹ́, èké yìí náà ní ṣá.
Thank you so much, Tem SG.
Ẹ ṣé àdúpẹ́.
Èké yìí ni. Very good girl.
Èké yìí náà ní.
I'm still loyal to my Eke. Thank you, ma. Thank you.
Thank you. Bye bye.
God bless you, ma. Thank you, ma. Any other person want to say something? Gratitude. Do you want to say anything? Gratitude. Giving gratitude to God is our own. Giving gratitude to God. Wọ́n lè sọ̀rọ̀. Wọ́n ń dókó lọ́wọ́. Gratitude. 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 Ọ̀ síbẹ̀. Ma, unique fẹ́ sọ.
Ẹ máa rí wípé ṣe rí bí bàbá yẹn bó ṣe ń bá ìgbésí ayé ẹ̀ ló ń sìn, ẹ máa rí wípé nǹkan tí ẹ̀yìn ló rò pé kò tó tẹ́lẹ̀, ẹ máa rí pé wọ́n tún wá tún wá ṣẹ́kù.
Ó ń pọ̀ sí i Lágbára Ọlọ́run.
Ó máa pọ̀ sí i nù.
Tó wọ́n tẹ̀lé ìṣẹ̀ṣe ní tí ìṣẹ̀ṣe ní kò ṣe. Wọ́n ń ṣe níyàwó kan, me and my husband. Ìwọ tó bá ń wá me and my husband, don't come and stay in the palace yo.
Wọ́n máa ṣe níyàwó kan, kò ní kú orúkọ yẹn, kò ní jẹ́ irú orí ìtẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Máa fi sọ pé ó fẹ́ lọ ṣe oníyàwó kan because kíní yẹn ó ẹ̀ ń so àwọn many secrets tó yẹ pé tí wọ́n fẹ́ ìgbọ́n tó wá padà ń gbọ́ báyìí.
Èrò á bà ẹ́.
Ṣé ó tó báyìí ni? Kò gbúdọ̀ ṣe.
Tó ti yé yín bẹ́yẹn?
Yes, ma.
So ṣe rí gbogbo àwọn olórí yẹn pátápátápátá lójú tèmi, gẹ́gẹ́ bí mo ṣe sọ, gbogbo wọn pátápátápátá ni wọ́n beautiful, ni wọ́n wà òkè, ni wọ́n nice, ni wọ́n dáa lọ́dẹ̀dẹ̀ ọkọ wọn.
Yes, ma. Ma. Okay, ma.
Nǹkan tó bá fẹ́ kárí là ń rí.
Bẹ́ẹ̀ ni, ma.
Ṣó ti yé yín bẹ́yẹn?
Bẹ́ẹ̀ ni, ma.
Tó ọkọ wọn tó kó wọn jọ ló mọ bó ṣe ń control wọn. Àdúrà tèmi ni pé kí àwọn mẹ́ta tó kù nísìn kán tó tètè finú ṣoyún, kán fẹ̀yìn gbọ́mọ.
No, kíní wà nínú oyún. Elizabeth wà nínú oyún already, kò ní pẹ́ bímọ. Elizabeth wà nínú oyún.
Fẹ́ẹ̀tì àwọn ìṣẹ́ wẹ́wẹ́ sì tún ń bọ̀.
Ah, wọ́n ti ẹ̀ pọ̀ ń ta, wọ́n pọ̀ ń ta. Mummy mi kò fẹ́ máa ṣèké mọ́ ni o. Ah.
Bẹ́ẹ̀ ni, wọ́n jẹ́ kí bàbá wa máa já pẹ̀lú àsìkò wọ́n ní àsìkò tán.
Ah. Daddy, you are doing well.
Ayé ti pè gan bàbá.
Daddy is doing well.
Doing well yìí o gidi.
Daddy, máa báṣẹ́ ẹ lọ. Ọọ̀ni of Ifẹ̀, ẹ máa báṣẹ́ yìí lọ, iṣẹ́ yìí máa ń tẹ́ wá lọ́rùn o. Kábíyèsí, ẹ máa báṣẹ́ yẹn lọ.
Ibo lẹ fẹ́ káwọn obìnrin yẹn tiẹ̀ lọ tán bá fẹ́ kábíyèsí?
Ah, àbí olórí láàfin?
Olórí Aláàfin ti dé o.
Olórí láàfin ti dé.
Olórí Aláàfin ti dé.
Olórí láàfin, mo pè yín lẹ́ẹ̀kan títí ẹ̀ dáhùn. Kí ló dé? Ẹ dópò lọ ni.
Mo sáré lọ shower ni.
Ẹ sáré lọ shower. Ó yá, ẹ sọ̀rọ̀ sí. Ó yá, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lọ́dọ̀ ni. Ó yá.
Anyway, I think àwọn tó ti sọ̀rọ̀, wọ́n ti sọ nǹkan tó wà ní mind mi. What I want to say is that all of them, all the wives, the Oloris, they are all unique in their own way.
It's not for the favor. God bless you in their own way.
And they represent one thing or the other in that palace. In fact, tí wọ́n bá jẹ́ oníwà kan náà, àní rí uniqueness yẹn, àní rí diversity yẹn nínú ààfin yẹn. So I think that's the purpose of having so many wives, so that there can be diversities of character. So
Òun gan ló máa ń kẹ́mi kábíyèsí fi gùn dáadáa.
Exactly.
Bẹ́ẹ̀ni.
Ashley, wọ́n sọ yẹn sìn, ó ní nǹkan tó represent, òun ṣe bíi pé òun ló wà nídìí òrìṣà and all of these things. So bí àwọn òye omi, àwọn olómi.
Oyin Adé. Where am I in church?
So, oh no, I think she's trying to Establish herself in her own line.
Take your time.
And that is how people are differently. And to Miriam, I give it to her. I'm so happy.
Now. Ẹ jẹ́ ká gbé kí lọ sí 50.
I'm so happy for her.
Ẹ bá power tap kẹ́dẹ̀ ra gift ẹ ní àwọn. Ẹ máa sọ̀rọ̀ lọ́jà rẹ lórí láàfin.
I'm so happy for her at her age, and in fact, it's a double blessing. In fact, that alone marvels me. I was marveled to hear the good news about her, and even the way she carry herself. Anyway, there's no other one that can be the Yeluwa because she has the maturity.
She has everything it takes.
She knows the assignment. She understands the assignment that she's doing in that place, and she's doing it very well. So I give it to her. Even since Tosi were away fún ti maternity láti miss her because all the events tó ń ṣe when she was not around, you can see that
Ẹ ti rí ń bẹ̀ pé ṣe.
Ó yọlẹ̀ ayé yọlẹ̀ gidi ni. They were not that, yeah. So it was not well organized. Nǹkan ṣe yọ̀bọ̀yọ̀bọ̀, but when she's there, you will see that the charisma is there. She has the capacity to arrange the place that the charisma is just too much. So I just pray that God will strengthen her and she will be back very, very soon so that we can see her again in action. God bless the twins. God bless Ile-Ife.
Thank you very much.
God bless us, all of us, in Jesus' name.
Amen.
And I have sent you message on your DM for some glasses.
Ah, thank you. Ìyẹn gangan ni ma ẹ wo olórí láàfin. Can I have a kiss? Mwah, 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 kiss me, kiss me. Mwah, mwah, mwah. Ẹ ṣé, ẹ fẹ́ kébi pa mí. Ẹ ṣé gbogbo ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ help condition mi.
Ló gbé ọmọ lórí omi wọ chọ́ọ̀chì nígbà tó kọ́kọ́ wọ chọ́ọ̀chì.
Boss lady, mò ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó fẹ́ ràgò lọ́wọ́ mi, màá ṣe yín léṣe o. Ah, kí ló dé? Ẹ ṣé jàre, gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà, tẹ́ ń bá mi rajà, tẹ́ ń patronize mi, ẹ ṣé, bí ò ní pa yín o. Ẹ jọ̀ọ́, mo nídìí owó yẹn láti lè rọra ticket. Mo fẹ́ lọ kí olórí tó bá ti dé sí Nàìjíríà. Tẹ́ bá ra glasses lọ́wọ́ mi sì máa.
White.
Má.
A máa wọ̀ lọ, a ní ìdòwò glasses.
Ẹ ṣe, a nídìí owó glasses o. Ẹ jọ̀ọ́, kẹ́dẹ̀ ra gift fún mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, help condition mi, ẹ bá mi ra glasses. Mummy wa olórí sí, wọ́n ti ṣàánú mi, wọ́n ti fẹ́ ra glasses lọ́wọ́ mi.
Ní gift.
Ẹ kọ́ mi, ṣe ti rí oríṣiríṣi mo ní, ṣe ti rí, ẹ rí ni, and they are affordable, design náà ni wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ pè mí, ẹ gbọ́, ẹ pè mí, ẹ jọ̀ọ́. I've got sunglasses, I've got party glasses, I've got prescription frames in different shape and sizes, oríṣiríṣi ni. Ṣe gbọ́? Ẹ jọ̀ọ́, help condition mi. Ẹ gbọ́, ẹ pé èké tí máa ń ṣe, mò ń ṣèké kí n lè jẹun náà ni. Ẹ́? Èwo làǹtí Àjọkẹ́ tẹ̀ ń pẹ́, ẹ fẹ́ pè mí pa ni? Ah.
Ẹ Naija style. Ó mọ̀ pé tí bàbá yẹn gan bá sùn, tó bá ronú lọ, tó bá ronú bọ̀.
Oríjú mi, the sunglasses are 20 20 pounds and the prescription frames are 40 40 pounds. And if you want special order, that one, I don't put them on orí igbá. I have special ones that are bigger ones. Ẹ pé màá kàn jù sẹ́yìn tẹ́ bá fẹ́ gangan ni, ṣó ti yé yín? Mo lè bá yín ṣègò sí i, ó yé yín. So I have prescription for £40 and normal sunglasses and party glasses for £20. They are all designers. They have their pack. Kò ń ṣe àwọn tó ń tà o.
I sent it to you. So I will talk after. Can we talk after?
Yes ma, just, ah, olórí láàfin, I love you. Thank you ma. Ẹ ṣé, ẹ ṣé gan ma.
Àjọkẹ́, ṣé UK lẹ́wà ni?
UK mo wà, UK mo wà, ẹ ṣàánú mi, Lady P. UK mo wà, UK mo wà.
Okay.
And ẹ jọ̀ọ́, kẹ́ tó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, just give me 10 minutes. If you see what I have on behind me, it's called Sparkling Beauty LLC. This is a group of women that have looked into themselves and said, "No, I'm taking my beauty back to myself. I'm getting back my power of having that confidence." Yes. And what is it all about? Is a GLP products injection that I take now. I started because I was 2020, 2023, I was weighing 70 something kg. All of a sudden, bí kò ṣe fẹ́, mo kàn tóbi wá, you understand? So èmi tí mò ń lo size 12, size 14, mo wá dẹni tó ń lo size 22. Ẹ pé Ọlọ́run ayẹ̀ká ayé ayé, this world is a wicked world. So I now decided that, okay, what do I do? I went to Sparkling LLC and I've just started the program with her, you understand? It's a weight loss injection that I take once a week, and it is, I've just started and I lost, for the first one month, I lost 6 kg in one month. So slow and steady wins the race. If you look at me now, ẹ̀rí pọ́rùn mi ti ń já díẹ̀díẹ̀ ni. Ẹ take it easy pẹ̀lú mi. Ojú mi náà ti ń, ó ti ń better. Ẹ ti rí, mo ti ń ní ojú mi ti ń wà like this, oblong. It's just, it takes time, but I will get there. If you want to be part of this, please send a DM to me or you follow this person, Sparkling Beauty LLC. That is the page on TikTok, Sparkling Beauty LLC. It's not only for women, for men too. Ẹ̀yin ọkùnrin wíwá that you have protruding tummy, tí ikùn yín kàn tóbi, tẹ́ pé okó yín ti kéré because ikùn yín ti tóbi. All you need to do is get to this. She asked for strictly for tummies alone. Even ẹ̀yin obìnrin mi tẹ́ fẹ́ lose weight, but tẹ́ fẹ́ lose tummy weight, tummy fat, she can do it for you too. So please, for ladies and gents ni, you know, you know what is associated with weight gain? It's associated with high blood pressure, high cholesterol, and you know, we are, èmi sì ti bá máa láàárọ̀ tí bá máa lo àwọn oògùn, ẹ̀rọ Ọlọ́run máa bà yín, you understand? And that is why I'm taking this and it's really working on me. Okay, I am not telling you that I'm throwing away all my medication, but I am reducing it bit by bit, and it will get to a point where I will not need it again because of my weight. I've got a lot of baggages that comes with weight gain. So if you want to be part of this, please contact me, Sparkling Beauty LLC. Ẹ̀yin obìnrin tẹ́ ti lose confidence, táwọn daddy ti wò yín, tẹ́ ẹ̀ tí ẹ̀ ní lè dóko dáadáa because àti gbé itan sókè, wàhálà ló máa jẹ́. Ẹ̀ ní lè kó itan sókè, fat ti bo gbogbo area, ó ti yé yín. Ẹ máa sọ fún daddy, "Ẹ jọ̀ọ́, bá mi kó itan yẹn sílẹ̀," torí pajápajá. Kí ló fà á?
Weight gain ni. So please give me a call and I'll put you through. I'm telling you, you will not regret. I don't want you to be looking at me in the next 6 months and saying, "Ah, why didn't I start when you started?" You understand? Start with me now. This is my first month. I've lost 6 kg already. And every month, mama fi ṣakọ, mama ṣakọ sí yín. It's you understand. I don't want you to be behind, okay? I don't want you to be behind. Please join me in this journey as we go. And don't forget what I do. I sell glasses. And Ìyá Ìbejì Onítìǹkó for all your African food. She has been here since bí ó ti lọ dóko ni. Wọ́n dẹ̀ ní ìbejì lọ́wọ́. Ìyá Ìbejì Onítìǹkó, she sells African food. Please follow her. She's on Facebook. I think she's on Facebook too and on TikTok. And people have been saying they buy food from her. Oúnjẹ ò kì í bàjẹ́, and she can post it anywhere all over the world. Even for you that you have your parents in Nigeria that you want to be buying food for, you can call her. Okay, ẹ má gbàgbé, mo sọ fún yín o, nǹkan tèmi ń tà ní glasses. Ẹ ṣe, ó yẹ ẹ máa ẹ dànù sí lọ. Tẹ bá dẹ̀ fẹ́, ẹ jọ, tẹ bá fẹ́ kí n lọ ra nǹkan fáwọn ìbejì, ẹ sanwó, ẹ ra kinní fún mi torí mo nídìí owó láti lè. Tẹ bá ti ra gift fún mi sí, màá wá change owó yẹn, màá lọ fi ra Pampers fáwọn ìbejì. All right, go on. So Unique, kí lẹ̀ ń sọ ma?
Abala tí ń tí wọn náà láì ń sọ o.
Lady P, Lady P, you have something to tell us. Lady P, àtẹ̀kùnlẹ̀ ti fẹ́ sọ̀rọ̀. Lady P, ẹ sọ̀rọ̀.
Yeah, ẹ kálẹ́, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ma.
Gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi.
Yes, ma.
Mo kàn fẹ́ appreciate àwọn contributors so far náà ni.
Okay, ma.
They have really tried and a few of them, they have spoken my mind. But mo like the last speaker. Mo orúkọ wọn. But ẹni tó sọ̀rọ̀ last, mo like wọ́n ṣe sọ̀rọ̀ because there's something called diversity and inclusion. And ọ̀rọ̀ wọn ó tó into that line because at the end of the day, no matter bá ṣe lè close, tá bá láwọn nǹkan tó close mọ́ àwọn people yìí, still there are still some things tó yẹ pé a mọ̀ nípa wọn. It is very possible for somebody to be calm níta, kó dẹ̀ jẹ́ pé
Kó terrible nínú ilé.
Tó kó terrible, but tí gbogbo wọn bá níwà kan náà, honestly,
Palace ò ní dùn. Kò tiẹ̀ ní dùn.
Kí lẹ sọ mà?
Palace ò ní dùn.
Kò ní fact, kò ní dùn.
Ó jẹ́ kéèyàn ní ọ̀gbá à ń bẹ, ọ̀gbá àgbọ́dọ̀ wà ń bẹ.
So inú kò tẹ̀ ṣe nǹkan tí mo tẹ̀ sọ.
Alábòsí ni mí, ẹ má bínú, alábòsí ni mí, ẹ má ṣàbòsí.
But In as much as àwọn kan wà tẹ́ pé àwọn míì everyone, wọn kálukú ló ní bọ́n ṣe máa express love wọn. And I don't want us to water down. I'm not in support. I don't know any one of them, and neither am I in support of anyone. Mi ò mọ anybody nínú wọn, mi ò dẹ̀ wà against anybody, mi ò dẹ̀ sọ pé ní báyìí faction báyìí ni mo belong sí. But nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé tí wọ́n bá wà ní position of leadership, if you are a leader, there are some things that pé àwọn èèyàn máa wò pé, ah, ó dẹ̀ kí èmi náà máa ṣe báyìí o, torí lágbájá ń ṣe báyìí, they are seeing more of this person. And I also want to be seen. I want to be seen. I want to be heard. Let me also do this. Okay, for instance, èèyàn kan báyìí ló ń ta aṣọ, ló ti ń showcase, ló ń ṣe content aṣọ. I don't want to be mentioning names, but bí mo ṣe ń ṣe example, ẹ máa understand àwọn ẹni tí mo rí fast. Okay, ẹni báyìí wọ́n á ṣe content, wọ́n ta cream, wọ́n ṣe, she's into fashion business.
Ó ṣe èmi.
Ẹlòmíì dẹ̀ wò pé, okay, èmi ò
Èmi ò sí ní, mi ò ní limelight yẹn pé bí a olórí TikTok lẹ́ ń sọ, àbí?
So jẹ́ kí mi máa ṣe tèmi, kí n gbé ti òrìṣà wọ̀, kí n go the traditional But let me do my own and be
Káwọn wá bẹ̀rẹ̀ sí í ṣe. Ǹjẹ́ mọ̀ pé olórí yẹn mà tí ó máa ń gbà yàn èèyàn là, àwọn náà ń ṣe deliverance.
Yes.
Wọ́n ṣe deliverance fáwọn olórìṣà, àwọn náà ṣe deliverance.
So let me go. But at the end of the day, èmi ò nǹkan tèmi kàn fẹ́ point out ni wípé èmi wọn fẹ́ tó yẹ pé even at that, they are not so, wọn ò follow nǹkan tó yẹ pé àwọn èèyàn sọ pé, okay, jẹ́ kí n ṣe báyìí torí I want to be seen or to be heard. They should just They should just Kó jẹ́, I want to be myself.
be themselves.
I don't want to act in a certain way. I don't want to speak in a certain way because àwọn èèyàn
expectation of people.
Ṣé understand? I don't want to do this because, okay, anybody tí ń ṣe báyìí, let me also do this, let me also do that. And that is why tó ṣe yẹ pé tẹ́ bá ń wo post for the past few months, tẹ́ bá rí táwọn ọmọ òṣèlú tó bá kọ comment sórí tí Ọọ̀ni bá post pé, "Ah, kí ló ti ẹ̀ ṣẹlẹ̀?" Tẹ́ pé every time a máa rí wọn bíbí, a máa rí wọn bíbí, a máa rí wọn bíbí. So a lot of things tó yẹ pé àwọn these women are doing, indirectly or directly, wọ́n tàbùkù bá Ọọ̀ni.
bá ààfin.
So that is just my own take wípé, okay, be yourself, but in that aspect of being yourself, don't be carried away by the noise. Táwọn don't ẹ ẹ wọ́n ní ariwo, báwọn ṣe máa ń sọ ẹjọ́, èmi ò gbọ́ Yorùbá yẹn, wọ́n láriwo ọjà lèèyàn kí wọ́n ṣá, àbí báwọn ṣe máa ń sọ.
Téèyàn bá ń lọ lèèyàn máa ń wòye sí wa.
Ẹ bá ń fọ́mọ yẹn lọ́yàn, ẹ fún lọ́yàn, ẹ fún lọ́yàn, ẹ fún wọn yẹn lọ́yàn.
So tèmi nìyẹn.
Ẹ ṣé gan ma.
So I want to appreciate lẹ́ẹ̀kan sí, I want to appreciate everyone that has been
Thank you. Thank you. Thank you, ma.
one way or the other.
God bless you.
Ẹ ṣé gan, thank you very much.
Ọlọ́wà bá wa wọ ọmọ tó ń kéèyàn, ọlọ́wà bá wa wò ó, ẹ bá ń fún lọ́yàn. Ah, sorry, my baby. Sorry, sorry, baby. Oh, bless you. Ọlọ́run á bá mi wo ọmọ náà. Honestly, like she said, everyone with their own character and everything, but the main thing is nǹkan tó bá ṣe làwọn ayé máa rí. Ẹ rí gbogbo wọn nísìn, everybody tó ń sọ̀rọ̀ Olórí Mariam, I don't think anybody has said anything about her. Ẹ gbàgbé pé tó pé ṣe bímọ pé bóyá people will just say something good about her. Tó bá pé ó níwà burúkú náà, ẹ̀yìn ìgbà àwọn nǹkan tó yìí máa kọ síbẹ̀ pé wetin ẹ tó yẹ pé báyìí ló ṣe wùwà. So bóyá eléyà jẹ́, I'm very sure they are watching, they are seeing everything, and they themselves máa wo ibi tó yẹ pé àwọn ìwà táwọn èèyàn rí tó wà unique about Mariam.
Àwọn náà.
Kí lẹ tún wí?
Wọ́n á máa wo kùdìẹ̀kudiẹ wọn, wọ́n á wò.
Bẹ́ẹ̀ ni, àwọn náà máa mú un láàrin ẹ̀ pé, ah, ok, ó ní àwọn ìwà kan tí Mariam ń wù tó ń wù gbogbo èèyàn.
Padà.
From the first day tí Mariam ti wọnú ààfin ló ti, ẹ yẹ kí n wá, let me burst your bubble tonight. Do you know that this Mariam, ẹ bá pa tap ẹjọ, ẹ gbọ́, ẹ jẹ́ kí n gist yín ní kankan lálẹ́. Ṣe ní ìgbàgbọ́ wípé Mariam never knew all these ladies were coming in the day she got in? Let me tell you the truth. Ní ọjọ́ tí wọ́n ń dami sí Mariam lẹ́sẹ̀ ni Mariam ń gbọ́ táwọn èèyàn kan sọ pé ìyàwó mẹ́fà yìí kù, márùn-ún yìí kù tó ń bọ̀ lọ́nà. She was shocked. She didn't know anything. This is a lady that thought she was going to be the only one, and when she got in and kábíyèsí, kò sẹ́ni tó lè bí kábíyèsí ní question. Ẹ mọ orúkọ wọn ni Ọọ̀ni of Ifẹ̀. Ṣé àwọn tí ò mọ̀ wọ́n ló ń fi wọ́n ṣeré gẹ́gẹ́ bí mummy wa ìlú ní kì í ṣe sọ? Ọba tí wọn kì í fọwọ́ padà ẹ̀ lójú ni. None of those women, bẹ́ẹ̀ ṣe rí wọn bó ṣe ń ṣe yánmọ̀yánmọ́ àbí ètò ìṣe yánmọ̀yánmọ́ yìí tó lè wojú kábíyèsí. Kò dẹ̀ sẹ́ni tó lè bí wọn question. Kò ń ṣọba tó ń bí wọn question. You can imagine kọ́ máa dánmi sí ẹlẹ́sẹ̀, káwọn kan máa gbé rumour pé àwọn mẹ́fà kan yìí ń bọ̀, àwọn márùn kan yìí ń bọ̀. Ẹ mọ̀, ó dàbí rumour ni. Do you understand? And after that gan, kò tó láti wojú ọba láti bí pé, kábíyèsí, ẹ gbọ́, wọ́n ní àwọn márùn kan yìí ń bọ̀. And the next thing she saw, kábíyèsí dẹ̀ lọ ń ṣe ìyàwó lóṣù lọ́sẹ̀ẹsẹ̀. Aláwa gan shock. Me too, I shock when I heard. And sincerely, this is somebody that wasn't expecting that, and she could still carry herself and perform the duty. Nǹkan tó ṣe mọ̀ pé ẹni tó understand the assignment, that's the main word. She wasn't aware of this and kò fi wá yẹn wọ̀n nígbà tó débẹ̀ kó wá máa fi ṣe pé mummy, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán mà. Kò fi hùwà pé kó wá sọ pé, ah, ṣebí kábíyèsí ò bá mi sọ tẹ́lẹ̀ pé ẹ̀ ń bọ̀, kó dẹ̀ fi hùwà sí gbogbo wọn. They've been there. All of them have been there. I've told you she was not a side chicken like others. She was pigs.
Wọ́n kó ṣu lọ, wọ́n kó gbogbo ẹ̀ lọ. In fact.
So mummy, Mummy Aisha, ṣe máa kúkú bọ́ sójú ọ̀nà kẹ́ máa sọ lọ.
Ẹ pọ̀.
Èké be do like me.
So ṣó ti yé yín? Ẹni tó dẹ̀ jẹ́ pé tí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ tí ò mọ̀, ẹ mọ̀ kálọ́lù bí obìnrin mi, kí má dárúkọ ọ̀kan nínú wọn, ká ní kan nínú wọn tó ti jẹ́ pé ó ti wà nílé tipẹ́, tó ti fẹ́ wọlé tipẹ́tipẹ́, ká lóun lọ kọ́kọ́ gbé tó kọ́kọ́ dọmi sí lẹ́sẹ̀ ńjọ́ yẹn, tó wá gbọ́ pẹ́ lómi ń bọ̀, ah, ó máa da palace rú o.
Wọ́n ti mọ̀ náà ṣe kọ́kọ́ gbé.
Kí lẹ wí?
Wọ́n ti mọ̀ náà ṣe kọ́kọ́
Náà ni ò ṣe kọ́kọ́ gbé kó wọlé.
So can you imagine? And she came in, she didn't know anything that was going to happen. And she came in, she accepted everyone as okay. Ẹ káàbọ̀ sórí ètò yìí o. Wọ́n ní bẹ́tò yìí ṣe rí nìyẹn. Ọmọ olóyìnbó tóun náà rò pé òun máa, ẹ mọ̀ kéèyàn ti rò pé, "Ah, I'm the only one." Kábíyèsí wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n fẹ́ di first one nígbà yẹn o. Ah. Kábíyèsí ti ní kó lọ ra aṣọ white kan máa wọ̀. Ah, wọ́n máa pọ̀. But believe me, but she got there, she didn't even mind. She was doing. Auntie Kiki, I want you to know that from this platform, we love you, we are praying for you, and you are part and parcel of us right from today. We continue to pray for you. Àmọ́ ní ìgbàgbọ́, àfi tí Ọlọ́run ò bá sí mọ́ lẹ́ẹ̀ní bá wọn gbé ọmọ tí yín jó. Tí Ọlọ́run bá ṣì wà, ẹ gbé ọmọ aláyọ̀, ọmọ alálùbáríkà tó máa bá yín kalẹ̀, ọmọ tí ò ní bá yín lójú jẹ́ lọ́jọ́ alẹ́ yín lọ́lọ́run máa fún yín. You're going to have your child, and like I said, we will come together here. A máa wá ṣe ayọ̀ ọmọ lágbára Ọlọ́run. I will keep in touch with you, and I hope all our members on this platform, you continue to follow her, speak to her, encourage her and let her know with the reassurance of God that she's going to carry her own baby, and every other person tó ń wojú Ọlọ́run ọba. Ṣó ti yé yín? God bless you, aunty. So now going back to nǹkan tí mò ń sọ lọ, sórí lady ìyẹn, olórí yìí, kò wá fi hùwà, kò fi hùwà sáwọn tó kù. Ó ń ṣe dáadáa, ó dẹ̀ gbé duty ẹ̀ yẹn, ó gbé, kò dẹ̀ kí n tójú bọ́ lébẹ̀ ṣe rí yẹn, kò kí ń lọ béèrè, "Whose child are you?" Tí kábíyèsí bá ti gbọ́mọ kan dé pé àwọn ti bímọ, wọ́n máa ń gbọ́mọ ni. She is a very, very good woman, honestly. In fact, she's the best thing, one of the best things that has happened to her. I won't say she's the best because I don't know. So, and I can see that Kábíyèsí really appreciates her, appreciates even everybody that's from her. Torí ìwà ni. Ẹ̀yin olórí tó kù, lágbára Ọlọ́run ọba, èyí tó ìwùn kó bímọ sí, Ọlọ́run á ṣe fún yín. Ẹ̀yin náà bí láyọ̀ àti àlàáfíà. Ẹ gbé tí yín jó nínú palace o, láṣẹ Èdùmàrè, tó bá yẹ wọ̀nyí, because like I said, olórí Rónkẹ́, she might think pé ọ̀hún ti ní ọmọ tó dàgbà, kí làwọn fẹ́ bímọ míì fún, ṣe understand? But nígbà míì wọ́n lè máa rò pé àwọn náà need láti bí sínú palace. It depends on her, it's her choice, you understand? But I know Kábíyèsí loves her too very well. And to every other one of you, I know Kábíyèsí loves you all. Àwọn nífẹ̀ẹ́ gbogbo yín, kò sẹ́ni tí ò nífẹ̀ẹ́ nínú gbogbo yín. Wọ́n nífẹ̀ẹ́ yín, ṣe ti gbọ́? Ẹ ṣáà máa ṣe dáadáa, ẹ máa fi ìwà tó dáa hàn nínú palace, ẹ understand? Ẹ máa kó ọmọ lùbọ́ yẹ gbogbo àwọn tó dẹ̀ wà níwájú tí àwọn ìbejì yìí bá, lágbára Ọlọ́run, wọn ò ní fojú sunkún. Àwa náà tá à ń gbàdúrà fún àwọn ẹni ẹlẹ́ni, Ọlọ́run máa bá mi wọ àwọn ọmọ tiwa náà. Okay, my own granddaughter turned 12 this year lánàá. Happy birthday to my granddaughter. I wish her all the best in life. Lágbára Ọlọ́run.
Ah, I saw grandma ni yín sìn, àǹtí Àjọkẹ́.
I'm a grandmother, ma.
Congratulations.
Fine girl. Fine girl. So she turned 12 yesterday, and I pray that Ọlọ́run bá bá mi máa wò wọ́n, gbogbo ọ̀nà wọn náà, wọ́n bá bá àánú Ọlọ́run pàdé anywhere táwọn ọmọ mi náà bá lọ, àwọn ọmọ ọmọ mi àti gbogbo ẹ̀yin tẹ́ wá ń bí o, àní fojú sunkún ọmọ, àjèrè àwọn ọmọ wa o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe o. Ẹ̀yin abiyamọ, ó yá, ẹ jẹ́ n fún yín láyé, ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ̀yin tèmi, mo fẹ́ àwọn èèyàn tó ní gbà wọ́n sókè, mi ò rí yín gbé wá sókè ni o, network mi ò bóyá tó bá bá wa power tap. Happy belated birthday, thank you, ma. Ẹ bá wa power tap, everybody. Bóyá torí ẹni mi ò rí ẹni gbé jáde, àwọn èèyàn request, but I can't bring you up because of, I don't know. So Ó yá, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ̀yin tèmi. Àǹtí Ṣeun, ẹ̀kan tẹ wà bí mo pè yí títí. There was one woman too that came up, ó lóun ti ṣe IVF several times, kò dúró. Ó dẹ̀ ti ṣe surrogacy náà, ó ní kò tún work. Àǹtí Ṣeun, are you there? Ó dà pé wọ́n bóyá ó dẹ̀ wà lẹ́nu iṣẹ́ ni.
Wọ́n wà bẹ́ẹ̀.
Àmì ìrí àwọn èèyàn gbé mọ́, ó máa ṣe wọ́n dẹ̀ ń request. Network yẹn ò jẹ́ ń gbé yín ní ẹ̀yin tẹ́ wà nísàlẹ̀. Bóyá Àyànfẹ́, Àyànfẹ́, are you there? Àyànfẹ́, Àyànfẹ́ náà ti dóko lọ. Àyànfẹ́ ti dóko lọ. Ẹ̀yin tó wà níbí, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ. Yes, ma.
Àti Àjọkẹ́.
Yes,
Ṣe rí àwọn tó ń wojú Olúwa fún ọmọ yẹn? Ọlọ́run á dá wọn lóhùn ayọ̀.
Àmín Jésù.
Bọ́ ṣe mọ̀ pé ní ìsìn oníkálukú wá síbí bàbá fi ẹ̀hónú hàn nítorí tàǹtẹ̀ǹtì mọ́ ìyá wa, ìyá yèyé.
Ìyá wa, bẹ́ẹ̀ ni.
Àlè pè wọ́n láti
Ìyá wa ni wọ́n.
Ẹ lè wọ́n wò ó ní ìsìn, Ọlọ́run ọba tó òru la wà níbí báyìí. Ọlọ́run á wá wọlá bí inú gbogbo wọn ṣe rí yẹn, tí wọn dẹ̀ fi pamọ́, tí wọn dẹ̀ fi ọwọ́ tó ń dùn wọ́n tán kí bọ́ṣọ, tán dẹ̀ wá sọ lókè ń bí báyìí. Ọlọ́run ọba tó ń pín ọmọ, tó pín ti olórí Mariam, tó dẹ̀ pín fún bàbá wa, tínú bàbá wa dùn dùn dùn, tó jójójó, tó yọ̀ yọ̀ yọ̀. Ọlọ́run yẹn á pín kan gbogbo ẹ̀dá tó bá wojú Ọlọ́run fọmọ lóde.
Àmín o. Jésù, àmín, àmín mà.
Ní ìbejì, ní ìbejì, ní ìbẹ́ta, ní ìbẹ́ta. Because ẹni tí ó bá mọ ó ṣòbìnrin nìkan ló wà ní ipò àìrọ́mọbí o. Ọkùnrin tó ju ọmọ bá pọ́n ẹ pé mò ń tẹnu mọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé bàbá yẹn, bàbá yẹn, bàbá yẹn. Tó bá sọ pé ọkùnrin tó ju ọmọ pọ́n, bàbá yẹn pẹ̀lú. Bàbá yẹn pẹ̀lú ẹni tó ju ọmọ pọ́n. Ẹ wá wo bí Ọlọ́run ṣe ń sọ̀rọ̀ bàbá yẹn dayọ̀ sí ẹ ló ń jó ń yọ̀. Bàbá nífẹ̀ẹ́ wọn ìyàwó ẹ ò bọ̀, ijó títí ayọ̀ títí ẹ gangan ló ń yọ̀ pé àá, ṣé èmi náà, èmi táyé ti rò pé èmi tí gbogbo ayé lọ́tún lósì wọn ti wá bí kan mọ́, gbogbo wọn kàn ń bí méjì pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́.
I'm telling you, God is good.
Ṣe rí oorun tí bàbá yẹn bá ń sùn látijọ́ tí olórí Mariam ti bímọ, ẹ rí i pé number one lọ́jọ́ ó lè kó máa kọ́kọ́ rọrùn sùn fọjọ́ 2 àkọ́kọ́ kan náà tó rà máa count àwọn blessings yẹn. Ah, ṣé mi náà lọ́lọ́run tó á yí lọ á yí bọ̀, ṣé mi náà lọ́lọ́run tó ṣe eléyìí fún? Ah, ìbejì má ti di méjì, ọmọ mi má ti di iye báyìí. Kò lè lanu sọ fún wa, ṣùgbọ́n inú ẹ̀ ń dùn.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé wàá rí ọlá pé inú ẹ̀ ń dùn yẹn, Ọlọ́run tó ṣe ti bàbá yẹn ní rọrùn, á wá ṣe ti gbogbo èèyàn tó kù.
Àmín Jésù, àmín.
Gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fọ́mọ yẹn, kán wá káwọn náà, ọ̀rọ̀ ṣé máa sọ lórí afẹ́fẹ́ náà. Ẹ máa ń wọ̀ rí bó ti ní gbàdúrà fún wọn ṣápé ní agbára Ọlọ́run. Gbogbo àǹtí tó gòkè ńgbà mo gòkè yẹn, wọ́n lẹ́nìkan ti kọ́kọ́ gòkè ní ìgbọ́ tẹni ẹ̀bùn tàǹtí tí mo gbọ́ yẹn, àtẹnitá tún ní ó ti kọ́kọ́ gòkè yẹn náà. Ọlọ́run ọba mọ̀lẹ́kà tó ń kọjá láwọn wákàtí òru yìí, á ṣìwé, á ṣe tiwọn ní dáadáa, á kó ọmọ báyìí, á kò lé wọn lọ́wọ́ ní méjì méjì, ní mẹ́ta mẹ́ta. Kò sí ẹni tọ́lọ́run gbàgbé, kò sẹ́ni tí ò ṣàì ní story o. Kò sẹ́ni tí kò ṣàì ní story, ṣùgbọ́n Ọlọ́run tó yí story bàbá wa òní, tó ń yí padà sí dáadáa lọ́wọ́lọ́wọ́, bàbá ló ń rẹ́ ní báyìí o.
Àwọn ni o, àwọn ni o. Ah, I'm just happy. I don't know him o. Nobody.
Ọlọ́run tó ń yí story bàbá padà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ sí rere báyìí, á yí ti gbogbo wa padà sí rere, á yí tàwọn ọmọ wa. Ẹ̀yin tẹ́ ti ń ná ọmọ ọmọ, á yí tàwọn ọmọ ọmọ yín náà. Gbogbo generation wa á máa yí padà sí rere because Ọlọ́run really ń turn around, really ń turn life bàbá yẹn around sí rere báyìí. Ọlọ́run ṣe máa ṣe fún gbogbo àwọn tí ó gòkè wá tí wọ́n tijú, tó fi ẹ̀dùn ọkàn wọn, ìwúrò ọkàn wọn tó fi hàn.
Àmín o. Àmín. Àmín. Àmín, àmín.
Ọlọ́run ṣe máa ṣe fún wọn nìyẹn.
Àmín Jésù.
Agbára Ọlọ́run.
Thank you very much, ma. Ẹ ṣé gan.
Àǹtí àyè olórí Mílíọ̀nù yẹn náà wọ́n ẹni tó ń fi rò pé ìyá yẹn bá ti rora ìpín náà stage kan. Ok, ẹ̀yin wọn nǹkan tẹ̀sán sí pé kò gbọ́ tẹ́lẹ̀, ìgbà tí ó wọlé tán lórí bàtà lé ọ̀nà.
Wàláì.
Ẹ mọ̀ pé ní stage kan òun kan á ti rora ẹ̀ pé ah, Kí ni mo tún wá kóra mi sí? Oyún dẹ̀ ni ò tètè dé bọ̀rọ̀. Ọ̀tẹ̀ wá wo Ọlọ́run, ẹ wá wo bọ́lọ́run ṣe ń ṣọlá ẹ̀. Ifá ṣe rí ọ̀rọ̀ àwọn méjèèjì yẹn, prayer point ló yẹ kó jẹ́. Wàláì, Ọlọ́run tó prayer point ló yẹ kó jẹ́ fún gbogbo ẹni tó bá ń wojú Ọlọ́run fọmọ. Ọlọ́run tó ṣẹ̀gàn wọn dògo, tó yí tó ṣìwé ìrántí kan wọ̀n. Ọlọ́run ṣẹ̀gàn olórí Mariam yẹn, Ọlọ́run ṣẹ̀gàn ẹ̀dògó. Ẹ mọ̀ pé nígbà tí gbogbo wọn kan tó bá ń gbọ́ pé eléyìí bímọ, eléyìí bímọ, àwọn pé Ọlọ́run tó èmi náà dọwọ́ ẹ o. Ṣùgbọ́n ẹ wá wò ó sìn, Ọlọ́run wá ṣẹ̀gàn yẹn dògo, wá kó oore méjì lé lọ́wọ́, oore méjì gbáǹkọ́ gbáǹkọ́ wá kó lé lọ́wọ́.
Telling you.
Oh, another one ṣì ń bọ̀ o, lágbára Ọlọ́run.
Agbára Ọlọ́run.
Kò ní kò ní já, kò ní já àbímọ nìyẹn fún gbogbo wọn.
Agbára Agbára Ọlọ́run.
Wọ́n ṣì máa bí bíbí. Ṣé wàá rí àwọn tó
Thank you.
Ìjà ṣe ìjà ṣe
olórí Rónkẹ́, olórí Rónkẹ́, olórí Tèmítọ́pẹ́ àti
Elizabeth wà ní oyún, ó máa tó bímọ, ìyẹn máa bímọ ń sìn, má worry. Ìyẹn wà ní oyún, ìyẹn náà máa gbé bèjì àbí bẹ̀tà dé ibi ń sìn, má
Bẹ́ẹ̀ ni ẹsẹ̀ àtẹlẹ̀ láti ṣé wàá rí mọ̀mí Rónkẹ́ yẹn àti olórí
Tọ́pẹ́. Tọ́pẹ́.
Lágbára Ọlọ́run, ọdún yìí ò ní fò wọ́n rù.
Àmín Jésù, tó bá fẹ́ o. Tó bá fẹ́.
Wọ́n fẹ́, wọ́n fẹ́, wọ́n fẹ́. Kò sí mọ́mí, kò sí táńtọ́ máa wà lóbẹ̀ yẹn tí ò ní fẹ́. Àwọn afẹ́, wọ́n fẹ́ lẹ́dàá, wọn á fẹ́. Wọ́n bó ti kó ní kò sí sẹ́ńtọ́ lè wà nírú situation yẹn tá lòun ò fẹ́. Ah, kí lẹ̀ ń sọ? Àmọ́ bíi tí nígbà tí kíní bá máa yí kan ìdílé wọn lọ́jọ́ iwájú, àmọ́ bíi tí ọba ti máa jáde.
Òótọ́ ni. Òótọ́ dẹ̀ ni.
Lórí àga ńlá, lórí àga àṣẹ.
Bẹ́ẹ̀ni, àmọ́ bí tó bá ti máa jáde, tó bá máa yí kan ìdílé bàbá yẹn náà lọ́jọ́ iwájú, nínú gbogbo àwọn ọmọ tó ń bí kalẹ̀, àmọ́ bí tó ti máa jáde. So kò sí.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí sáré ṣe, if you are in the United Kingdom or United UK or America and you're looking for a husband, àbí tẹ ní ọmọ obìnrin tí ó ń wá ọkọ tó jẹ́ alálùbáríkà ọmọ, Amẹ́ríkà ni ẹni tí mo wà, tí mo ní yìí wà. I think it's 47 or 44, not too sure, torí mo dọ́ọ̀ díẹ̀, ẹ má bínú. I think it's 44. So wọ́n wá ìyàwó tó bá yìí lè bímọ, fine. Tó bá lè bímọ, he has two children already, but he's divorced and his wife is not with him. They are not together again. Àwọn ọmọ kẹrin wọ́n wà lọ́dọ̀ ìyá wọn, so kò ní problem. Ó wà ní.